Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹni tó arrest yẹn, jọ bá wa ṣàlàyé kí ni effect tó fún justice for Mohbad. Ṣó ní any effect fún justice for Mohbad?
Brother Lati, èmi ò wá síbí wá discuss justice. Ẹ fẹ́ da orí mi rú lọ́sàn-án ni. Ah, èmi ti sá fún justice.
Ah, kí ló wá discuss? Kí ló wá discuss?
Ah, ah, Justice. Ibo lẹ ti rí justice náà?
Justice ti wà o.
Ẹ má jẹ́ ká máa dára wa láàmú. Inú mi dùn pé ẹni ẹ ti ń ṣiṣẹ́, kí everybody lọ máa ṣiṣẹ́ wọn. Ẹ má jẹ́ ká àwọn people ti waste time wa, wọ́n ti deceive gbogbo wa jù. Ẹ jọ̀ọ́. At this point, ẹ jẹ́ ká máa, I think it's high time we start telling ourselves some bitter truth. Let's not keep
Wo bí wo bí, má discourage àwọn èèyàn.
Let's not keep
Tó bá mọ̀ pé ó dàn kó tó sọ̀rọ̀. Tó bá mọ̀ pé ò ṣe justice mọ́, má wulẹ̀ discourage nǹkan tí mo wá ṣe ń ta lónìí. Má discourage àwọn èèyàn.
Mi Ah, ẹ bè lọ́wọ́ mi pé way forward, mo fẹ́ sọ way forward. Ẹ tún ẹ tún pa mí lẹ́nu mọ́.
Ẹ ẹ wo sọ way má sọ way forward mọ́ tó bá ṣe.
Ẹ dẹ̀ mọ̀ pé way forward nísìn, way forward nísìn is opposite of fàájà of wotowoto. Any day tẹ́ bá ti ní way forward, wọ́n ṣáà máa jà lórí platform yẹn ni. Do you know why? Because we haven't get things cleared already. Until tí nǹkan bá ti clear, tó jẹ́ pé everybody understand what is going on. Now, for instance, I've said this several times, let them bring lawyer. Tó bá jẹ́ platform yín ni lawyer yẹn máa wá, let the lawyer, a neutral lawyer completely, that will look into this matter.
Wọ́n ti fẹ́ máa gbọ́ Jẹ́ kí n máa interject ẹ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà.
Wọ́n ti fẹ́ rí lọ́ọ̀yà kan lónìí, wọ́n ti pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀. Kí ló kọ ọ̀bọ yìí, Super Vibes. Wọ́n pè mí pé wọ́n fẹ́ interview lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà Kanu tó wà lẹ́wọ̀n.
Ẹ má sọ where the lawyer is coming from. The most important thing is this: let them bring a lawyer who is a neutral body.
No, wọ́n fẹ́ ṣe live ni wọ́n fẹ́ ṣe live ní 7 o'clock òní.
Ẹ ṣáà jẹ́ kí n parí ọ̀rọ̀ mi ná. So tó bá ti lawyer yẹ, the job of that lawyer is to look into this case clearly so that we don't keep working blindly. A lot of people are donating, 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 and it's so embarrassing that with the whole money poured into this, look at the shit we are getting. No even respect to those who have contributed. They talk to people anyhow. Even Baba Mohbad, look at the way he's talking. So to me, let the lawyer come, talk to everybody, and let him be honest. Is there a way forward in this case? If there is a way forward, fine. Then we'll now look at it. Okay, a way forward. He will now advise how to go about it. You understand?
Ṣe o tètè ṣe tètè ṣe kí ni because mo fẹ́ padà sórí, ó ti change topic mọ́ mi lọ́wọ́ because ọ̀tọ̀ ni.
Then people will now know. Ah, ó yá, ẹ jẹ́ kí n fi yín lẹ̀.
No, sọ títí ẹ tán báyìí, sọ títí ẹ tán báyìí, ó ti yẹ sọ títí ẹ tán kí n padà sórí question tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn. Sọ títí ẹ tán.
Òun náà ní ṣe bí way forward òun ni mò ń sọ fún yín. Mo ní let us not say, ah, torí ẹnìkan, we don't get one lead again, rush it. No, let us get a professional who is a lawyer. He looks into this case now. Àti mọ ibi tí case ti dé nsìn, ẹ ti get here now. He looks at it, he now tell us that, okay, public, you can still continue in this case, there is a way forward. Ẹ ti ń get here. Tí ò bá dẹ̀ sí way forward, he will tell you, ah, because of this, because of that, because of this, It will be difficult. Everybody will understand that, okay, tá bá ní ká fi ti orí bọ̀ again, it will be difficult torí bí eléyìí, torí bí eléyìí. But if the lawyer say no, with the way it is, we can still follow this way, follow this way and still get this justice, which is good for. But nǹkan tí mo sọ ni pé let us know even the kókó first. Tá a bá ti mọ kókó yẹ, àwa mọ bá ṣe fẹ́ tackle ẹ̀ than just working blindly.
Mo ń gbọ́.
A ní láti work blindly again.
Wọn lẹ́tì.
I don't know if I'm making sense, but if I'm not making sense, you can still do other way. But me, I'm just saying it that we need to know what we are doing at this point. We don't just keep running. We run here, we run.
Hello.
Who drop me?
Tó drop ẹ̀ ni.
Àmọ́ bóyá network wọn.
All right. All right. All right. Thank you. Ah, Pet cage. Ṣọ́ drop ẹ̀ ni. Oh, drop.
Send your request back.
Now, kó tó dé padà. Kid Boss.
Yes, sir. Ẹ káàsán.
So, báwo ni ṣó wa, my sister, my lovely, lovely sister?
Àti pẹ́ sir.
Jọ, mo béèrè question kan. Kí ni arrest Yomi? Ṣó gbọ́n pa ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Jọ, kí ni?
Ẹ jẹ́ kí pẹ́tẹ́ẹ̀gì fi kán parí submission wọn, wọ́n ti wà ní báyìí, ẹ má bínú.
All right. All right.
Ẹ jọ̀ọ́, ta ló drop mi náà? Ṣé nǹkan tí mo sọ ò mọ́gbọ́n wá ni?
No drop ẹ àti
Mo ní wọ́n drop mi, ẹni wọ́n drop mi.
Ẹ ta ló wá drop ẹ? Mi mọ ó mọ pé mo wà lórí call gbà ẹ.
For Yomi, For Yomi, for like 2 weeks, maybe people will notice I've not been on TikTok. Ìgbà mi màá kàn yọjú, màá kúrò. My work has been keeping me so busy, so I don't know if they arrested him or not. You just ask wait.
Arrest who?
Mo rò pé ẹni wọ́n arrest Yomi àbí kí ni wọ́n ṣe.
Wọn arrest Yomi, Yomi ló arrest yàn.
Èmi ò mọ gbogbo yẹn.
Yomi Yomi arrest Damola.
I don't know about it. Way forward tẹ́ sọ lèmi sọ̀rọ̀ lé lórí.
Abájọ ló ṣe lọ mọ́rọ̀ níbi tó ti mú wọn. Nǹkan tí mo bá wá gangan nìyẹn. Arrest, ó ti arrest Dàmọ́lá, wọ́n ti gbé lọ Àbújá.
Nísìnyí?
Látẹ̀kọ̀ wọ́n ti transport ẹ̀ lọ Àbújá. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé Yes, wọ́n jọ wà ní
Currently? Ẹ mi mọ̀ yẹ.
Ìjẹta.
Ṣé kí n lè ṣàlàyé fún ẹ?
Ó yẹ ṣàlàyé mi, èmi ò mọ̀ yẹ.
Ẹ jẹ́ bá mi mute. Yomi òun àti Dàmọ́lá ní court lánàá àbí ìjẹta or something, bóyá Monday. So ibi tí Yomi ti pe àwọn ọlọ́pàá ní Àbújá náà pé aláyé tẹ̀ ń wá, ó wà níbí báyìí o. So bí àwọn tàbújá ṣe pé àwọn ti branch wọn ní Ìkòyí pé kán lọ síbẹ̀, ibẹ̀ náà ti lọ bundle Dàmọ́lá. Bó ṣe bundle Dàmọ́lá, wọ́n ti mọ́dọ̀ wọn bẹ̀. Àwọn tàbújá wá wá látàbújá, wọ́n wọ flight wá látàbújá náà, wá ṣe gbé fi flight gbé Dàmọ́lá padà sí Àbújá. Ó wà lábújá at the moment bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti wà lábújá.
Ok, ó ṣe èyí eléyìí yìí mi, ẹ mọ̀ pé mi ò sí ní orí TikTok. Yes, it's a good move. Now nǹkan tí on this one, nǹkan tí èmi á sọ pé ká ṣe is this.
And it's all about the arrest. It's all about 3-second video.
Ẹ má ṣàwọ́rí. Nǹkan tí màá ní ká ṣe ní eléyìí.
Mo kàn fún public update yẹn ni.
One, the public now, the public now need to keep their differences aside and support him to ensure that that case is not removed from Abuja.
Now you are talking. Now you are talking. Nǹkan tí mo bá wá
That case is not removed from Abuja. And get me? It should not be.
Èmi ṣe bó ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni now.
No. Mo wà off lé ni mo ṣẹ̀ jí gan ni mo kàn rí pé ẹ wà ní live, mo ní kí sáré ẹ bá yín ṣeré kí n tún padà lọ sùn ni. So they should ensure that that case is not moved from Abuja to Lagos. And get me? So now this is the time. I think all the justice platform now need to, èmi gan mo máa jáde later. We need to We need to talk on this on all our platform so that it will be that wọ́n á mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ nípa ẹ̀ o, and we will be calling on the government. This matter must not go to Lagos. This very arrest must not go to Lagos back. It must remain in Abuja, ibi tá a ti máa bẹ̀rẹ̀ sí get ẹ̀. Kò sí ní ìgbà tí Dàmọ́lá bá rí àyè.
Ẹ ṣó wá lè dáhùn question? Ṣó wá lè kó lè hard mọ́ submission ẹ̀? Ṣó wá lè dáhùn question tí mo wá béèrè lọ́wọ́ ẹ nísìnyí? Ṣó lè dáhùn ẹ̀ báyìí?
Ẹ mo ti sọ náà, mo ní The public need to support him.
O ò tí ì dáhùn. O ò tí ì dáhùn, o ò tí ì dáhùn ẹ̀.
Bí
The question ni pé arrest tí wọ́n mú Dàmọ́lá yẹn, effect wo ló ní fún justice for Mohbad tí wọ́n náà wà eager tó ti ń plan, tó ti yẹ, tí wọ́n náà ti ń tó ti ń think forward?
Yes, ó ní effect.
Effect wo ló fún justice?
Ó ní effect. One of the effect, mo ṣe ní kí wọ́n má jẹ́ kó padà lọ sékòó torí Èkó ni wọ́n ti lágbára.
Yes, mo rí i pé wọn náà ti wà eager báyìí ń sìn.
Èkó ni wọ́n ti lágbára, so they shouldn't allow that boy to go to Lagos. Let him remain in Abuja. In Abuja now, ìgbà tí bọ̀bọ̀ yẹn bá ti rí i pé, ah, ẹsẹ̀ gbogbo ẹsẹ̀ tí wọ́n máa gbé tí wọ́n fi ń release wọn, tí wọ́n bá lè rí gbé, the guy now will now know that, oh, he's in a deep shit. Á bẹ̀rẹ̀ sí máa porúkọ àwọn other people that was involved in this whole thing. So gradually, ẹ máa máa rí i pé àwọn orúkọ á bẹ̀rẹ̀ sí ń jáde one after the other. So it's a good move, and that is why I said for now the public need to support these moves. Okay, they need to support because like me, I don't care who gives all justice. What we need is the justice.
Bẹ́ẹ̀ ni nǹkan tèmi gan sọ tó bá lẹ́nu mi gangan nìyẹn.
And get me? So now Everybody need to rally round him and support him, give him voice, give him Give him give him financial support.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa tap, ẹ bá mi share kínní, ẹ jọ̀ọ́. Hold on, ẹ jọ̀ọ́, ẹ bá mi share kínní, ẹ share kínní, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, káwọn èèyàn mi lè mọ̀ pé mo ti dé.
Give him financial support, give him moral support, give him publicity support. In our platforms, we talk about it and keep shouting, like that, like that. With this, I believe we can, and from there again, I bẹ̀rẹ̀ sí gbé other ìgbésẹ̀ to ensure that we were able to hold it down. Torí ẹ má gbàgbé pé even other side, bàbá gan fúnra ẹ̀ gan, ó máa máa gbé ìgbésẹ̀ torí wọ́n ti mọ̀ pé this new arrest kò sí ni ó ì máa rob àdúrà. He might start taking his ìgbésẹ̀ also. So I think at this point our voice need to be more louder. Ẹ ṣé. Even though àwọn people ni wọ́n ti kọ́kọ́ já mi bọ́. Ẹ wò ó, kán ṣọ́ra, máa sọ everybody sí comment section o.
Bóyá má bínú. Bóyá má bínú, ẹ fa àwọn
Má bínú, má bínú.
Àwọn moderator mi.
Bàbá àgbàlagbà.
Ẹ má bínú, pẹ́tíkẹ̀jẹ́, má bínú, ẹ má bínú.
Bọ́dà Láti.
Ẹhẹ́n, so jẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Let's start. Let's get it rolling now.
Okay.
Bóyá mò ń gbọ́ ẹ, Kid Boss.
Yes, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Well, tí mi bá ní kí n fi ọgbọ́n ọmọ kékeré mi rò ó, èmi rò pé gbogbo wa ti ready ni. Èmi rò pé ó ti sú wa. I thought we are all tired of coming here daily. I thought a ti ready láti help system with our voices, with our funds, with everything, with our guts. Èmi rò pé kò yẹ kí a fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá mọ́. As a matter of fact, mo rò wípé ó ti yá wa pé ó ti yẹ kí gbogbo wa by now kí petition máa bá petition mọ́ àdúrà mọ́ Dàmọ́lá lára. Èmi ò expect ká máa béèrè why again, because kò wá fẹ́ jọ pé ó mú sense dání mọ́. Tá a bá wá ń béèrè kí nìdí tí wọ́n fi arrest Dàmọ́lá, kò yé mi mọ́. Mo wá ń wò pé, what am I even doing here? What are we doing? Kí ni gbogbo wa ń péjọpọ̀ lójoojúmọ́ sí, tá à ń sọ̀rọ̀, tá a dẹ̀ fi pé a ní interest nínú same thing? By now, mi ò expect why. Kò yẹ kó sí why. Why ti kọjá. Àsìkò why ti kọjá. Àsìkò asking questions about how did you, báwo ló ṣe débẹ̀, báwo ni, kí ló ṣẹlẹ̀, is it for defamation, is it for kíní kan, it is all gone.
I think we are now, ó yẹ kí gbogbo wa, gbogbo group tó ń jà fún true justice, ó yẹ kí gbogbo wa dìde lórí ẹsẹ̀ wa báyìí. Ṣé anybody ti rò pé tó bá jẹ́ wípé àdúrà wà ń bẹ̀ yẹn lánàá, tàbá tó bá ẹ tàbá rò wò pé tó bá jẹ́ pé àdúrà wà ń bẹ̀ lọ́jọ́ tí wọ́n mú bọ̀bọ̀ yẹn, ṣé kò ṣàdúrà, ṣé àdúrà will not be in soup by now in Abuja by now?
Yeah, wọ́n tẹ̀lé làdúrà gangan.
So kí ló dé tá à ń béèrè? I don't understand. I have, sorry, mo ní one small story. There is one guy tó máa ń jagun, tó máa ń jalè gan nìbàdàn. In fact, wọ́n ní ọ̀sán ló máa ń jalè. Téèyàn bá lọ, tó bá lọ gbowó lẹ́nu ATM, ó máa fi gbọ́n ká ẹ mọ́ ni. Ó máa ṣe, ó máa ń ṣàwọn obìnrin bálabàla, ó máa ń ṣe wọ́n báṣubàṣu ni. Ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run ẹ̀ dé, as a matter of fact, gbogbo àwọn ará àdúgbò yẹn wọ́n ti ń ṣọ́ bí ìmọ̀ bóyá story yìí jáde, ó jáde nínú pépà. Àṣé pé wọ́n ti ń ṣọ́ èèyàn ẹyọ kan ló try láti gba owó lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn. Ṣe mọ̀ pé ọjọ́ yẹn wọ́n pa gbogbo àwọn tó dẹ̀ ti bayé wọn jẹ́ dẹ̀, wọ́n péjọ náà jọ sọ̀kò pa bọ̀bọ̀ yẹn. I don't understand why we should be asking why now, either for defamation, either for extortion, as a man, either for anything. The fact remains that mi ò sí ní surroundings Mohbad nígbà tí Mohbad fayé lẹ̀, and the fact remains that Damola was there and he has got questions to answer. Torí ẹ̀ má torí bá máa bá yọ tó o bá lọ́wọ́ nu anything, tí ẹjọ́ ò bá bá ẹjọ́ mọ́ lọ́wọ́, fine, ó máa jáde pẹ̀lú àlàáfíà. A fẹ́ kí wọ́n kú, a kò fẹ́ kí wọ́n take responsibility ni. So please and please, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe by now. Ó ti sú àwa kan, coming on every day, talking about same thing, doing the same thing and expecting different results on a daily basis. We can, kò sí bá a ṣe fẹ́ ṣe by now. Gbogbo àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú wa, gbogbo àwọn tí wọ́n rò pé àwọn ní ọpọlọ táwọn gbé nǹkan dání, gbogbo àwọn tó ní values, gbogbo àwọn tó ní beliefs, everybody that has got perspectives, tó o mọ̀ pé o wà ń bẹ̀, Ọlọ́run gbé fún ẹ. By now you should know what you should do. This is not the time for asking questions. Ẹ kọ lẹ́tà, ẹ máa kọ́, ẹ jẹ́ kí petition máa bá petition mọ níbi tó wà. Ẹ public ni wá, we also have rights. He's there, he can explain. As a matter of fact, ó lè fi magnet tó wà lára Dàmọ́lá, ó lè kó gbogbo èèyàn 15 tó wà nílé yẹn wọbẹ̀. Ẹ jọ̀ọ́ náà, ẹ jẹ́ ká calm down. This is not about money. Ẹ yé tie net worth mọ́ self worth. What do you think about confidence? What do you think about brains? Kí lẹ̀ ń fi ọpọlọ wé? Kí lẹ̀ ń fi intelligence wé? How much are you ṣe ń compare ni? Are they the same thing? How much can you give one person tó ń fi life ẹ̀ tó ń jà lójoojúmọ́ for the system to be alright, táwa kan dẹ̀ ń fà sẹ́yìn everyday pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa? Ó máa ń bà mí nú jẹ́ tí n bá ń wò pé a tún máa jí làárọ̀ ọ̀la, we are coming back here again, something again wants to bring us together, nítorí kò sí collective growth. A fẹ́ grow collectively and this thing is sickening. Ẹ jọ̀ọ́ náà, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, àsìkò ti tó. I've been saying this thing. Tí a bá pẹnupọ̀, tá a bá ṣe kínní bó ṣe yẹ ká ṣe, election tó ń bọ̀, a lè tún pẹnupọ̀, a lè tún fi ṣe náà. A lè má lè tún Nàìjíríà ṣe lọ́jọ́ kan náà. It is not one day, but àwọn signs kan wà sẹ́ẹ̀ tí ìjọba Nàìjíríà máa rí tó máa sọ pé àwọn eléyìí ò máa gba wèrè mara mọ́ o, àwọn eléyìí ò máa gbà mọ́, àwọn eléyìí ò máa kì í ṣe coward mọ́ o. Ẹ wo báwọn bàbá bàbá wa ṣe ṣe, ẹ wo tán ṣe gbélé wa lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ gbé lọ́mọ lọ́wọ́? Ẹ yé ṣòṣì náà. Ẹ̀yin èèyàn yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀. Let's come together and use one voice. The time is right. One person is pinned down, he can bring all of them. Nǹkan tó mọ̀ tó expect kó fẹ́ mọ̀, o lè máa kọ́ sí ibi tí FCID yẹn lórí Ìdàmọ́lá, èmi àti yín lè máa kọ́. We can do it gradually. Ó dẹ̀ máa make sense at the end of the day. This is not asking. You don't need to ask how much. Ṣé wọ́n ṣé 200 billion wọnú account Yomi? Ṣé 1 billion wọnú account ẹ̀? Kí ló dé tá à ń gbé, tá à ń pín jẹ̀gbẹ́ lákìsà? Kí ló dé tá à ń confuse ara wa? Ẹ jọ̀ọ́, this is not singing praises of anybody, but this is me telling you that nǹkan tí ìyá ẹ, tí bàbá ẹ ò rí ṣe, àwọn èèyàn kan ń ṣe, and you should support them, not castigating them, right? Tó bá jẹ́ pé àwọn tó ti fi wálẹ̀, àwọn tó ti dàgbà jù wá lọ, tó bá jẹ́ pé wọ́n ti ṣe dáadáa ni, a ní máa wá lójoojúmọ́ máa waste data.
Mi ò tí ì make owó tí mo fi ń make data lórí TikTok. You know how TikTok runs. One third ni wọ́n máa fún ẹ. Tó bá wù ẹ́ kó fún ẹ lion. Ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ calm down. Ẹ jọ̀ọ́ now, we can do better. Go better kó má sọ̀rọ̀. Don't talk, right? Ju pé kò fi ẹnu ẹ, ẹnu lásán ó lè ba, nítorí ibi tí ò dá yẹn làwọn tó ń record, àwọn bloggers, òun náà máa bá ẹ ká. Wọn ò ní kábi tó o ti sọ dáadáa. That is why we need to be careful, nítorí ọ̀rọ̀ máa ń travel gan. Get to understand? Please, ẹ jẹ́ ká ṣe bó ṣe bí a ṣe lè ṣe with all the guts in us. This Nigeria is not ẹ jọ̀ọ́, Nigeria ò encourage, ìwọ yóò encouraging, kò make everyday ìròyìn òṣì, ìròyìn téyàn ò understand òun là ń gbọ́ tó ń súyàn. Ṣé kò ń sú yín ni? Ẹ jọ̀ọ́ now, and please don't always be pessimistic. That is the last thing I want to say. Nítorí ìdí tá a fi máa ń pé pọ̀ òun ni pé nǹkan tí mi ò rí tí ọmọ rí, tí mi àtọmọ fi jọ papọ̀, tó bá ti papọ̀, a máa lè rí dáadáa. Torí ẹ̀ la ṣe máa ń wá. Kì í ṣe pé ká wá máa reduce energy, ká máa drop energy ara wa. Ẹ jọ̀ọ́, ó better kẹ́ má wulẹ̀ sọ̀rọ̀. Okay, I don't even know what to say. It's better than pé ẹ lè rí justice, ẹ justice has ó ti tán, justice ti ṣe kó gbá wọlé justice. Ẹ jọ̀ọ́, ó máa ń wà demoralizing and it's not very good for our health. Thank you, everyone. Ẹ má bínú pé mo pẹ́. Thank you.
Aṣani, ẹ sọ̀rọ̀.
Bí lágbára o. Ah, ó dáa bẹ́ẹ̀. Ọlọ́run á túbọ̀ fún Yomi ṣe. Kán ṣáà mú Dàmọ́lá yẹn, kán mú mọ́lẹ̀. Kọ́lọ́run bá lè fún wọn lórí ọ̀fẹ́ gan, àwọn tó bá kù, Ọlọ́run á tọwọ́ bọ̀ lẹ́nu, á lè máa kà sọ, á lè palẹ̀ mọ́ gbogbo ohun tó kù. Iṣẹ́ ti dé náà nìyẹn, ọmọ aláṣẹ jẹ owó ti dé, ọmọ aláṣẹ làwa náà ní ká múra, ká support náà ló kù báyìí. Ọlọ́run á fún wọn ṣe lágbára Ọlọ́run.
All right. Lioness.
Lioness, are you there? Bọ́dà Láti.
Yes.
Èmi náà support Kid Boss, ẹ yẹ kí á support Mr. Yomi. So far tó yẹ pé a ti lo different different method, a dẹ̀ rí solution. Kò sí ọ̀kan tó ti bẹ̀ yọ. Àbí náà ká support Mr. Yomi financially, ká support tá bá wá rí ní moment tá wà yìí, tá bá rí ọ̀kan nù wa tó ń castigate Mr. Yomi, definitely ẹnìyẹn wá ń catch cruise ni o. Ẹnìyẹn ò wá justice, ó wá ń catch cruise lásán ni. So ẹ jẹ́ ká support Mr. Yomi, ká tẹ̀lé wọn. Ibi ayọ̀ ló dẹ̀ máa já sí.
Mama T. Mama T.
Mama T, are you there?
Demand.
Yeah, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Yeah, ẹ jọ, èmi ní little problem kan tí mo fẹ́ kí gbogbo ilé help mi fún ni o. Ẹ jọ, ẹ torí Ọlọ́run, mo dẹ̀ need the help yẹn gan urgently. Tá a bá look deeply into the present presidential pardon tí president ṣe, ìjẹ́ ní feelings pé a lè get justice lórí movement tá à ń ṣe yìí? That is my problem. Looking deeply into that type of a presidential pardon, ṣé ẹ rò pé we can get justice on this case, please?
Ṣé kí n dáhùn?
Ẹ dáhùn, ẹ jọ̀ọ́.
Kid Boss.
Okay, there's what they call personality. Ṣé rí personality? Nínú personality yẹn, stages of development gbogbo ọmọ ẹ̀dá ó wà lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni, òun ló máa eventually form human personalities. Ṣé rí tí ẹ̀dá láyé tó o bá ti lè miss one level to the other, take for instance, bóyá ìgbà tó yẹ kọ́mọ kékeré máa mọyàn, tí wọ́n bá ní, tí ìyá ẹ̀ bá ní òun ò fẹ́ fún lọ́yàn nítorí òun ò fẹ́ kí ọyàn òun kó lọlẹ̀, tàbí kí ọmọ yẹn mọ̀ọ́mọ̀ má mọyàn yẹn, kẹ́ ẹ wá lọ ra feeder fún Ẹ ti ní ọmọ yẹn ti ní problem, either you take it or not. Ọmọ yẹn ti ní problem ní stages development tiẹ̀, and tó bá ń lọ bẹ́ẹ̀, tó bá ń lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé bóyá ọmọ tó yẹ kó ka primary five, ẹ jẹ́ kó ka primary five, ẹ gbé fò láti primary five, ẹ gbé wọ JSS, there is still conflict. And by the time all this conflict tó bá ti pé, tó ti papọ̀ sínú ọmọ tí wọn kò wà resolved, eventually ọmọ yẹn máa ní problem. It is not something, it's not what everybody can see, but that is why we see some dysfunctional behaviours in some children tẹ máa wò pé kílé tọmọ yìí fi ṣe báyìí, nítorí pé àwa òbí àbí àwa ará ìlú àgbà ọmọ yẹn láyè láti tọ àwọn ọ̀nà tó yẹ kó tọ̀. Now, taking me back to your question wípé wọ́n gbé fò, ṣe rí personality ẹni tí wọ́n gbé fò, naturally ó ti wà dented. She can never be the same again. Take number one. Number two, ó ti understand what responsibility means, taking accountability, nítorí pé ibi tó wà at that point, ó lọ fún ọdún 5. Ọdún 5 tó lọ yẹn tán ló lọ yẹn, either kí wọ́n fi pamọ́ or kí ó ṣe ẹ̀wọ̀n gangan gan. Life ẹ̀ again, like I said, kò lè dàbí èmi àti ẹ̀yin tá a ti wà tá a ti free nínú ayé over years. So the experience, the traumatic experience, the fact that she even experienced ìgbà tí ó pààyàn again is another burden on her head tí ò sí ẹ̀dá ayé kankan tó lè nù kúrò. Kẹ tí wàá fìyẹn lẹ̀, kẹ wá wo ẹ̀san on its own. Ṣùgbọ́n the fact remains that ex-convict, yes, orúkọ ẹ̀ ti wà, orúkọ ẹ̀ ti bàjẹ́, òun gangan ti bàjẹ́, òun gangan ti ní àbàwọ́n. Ṣe I understand? Compared to èmi àtẹ̀yin tí kò sí anything tó ṣe wá nínú ayé. Freedom is one important thing everybody needs to take carefully. So nígbà táwa ń sọ pé pẹ̀lú àtiwá mo wá sí movement tiwa ń bì, ṣe rí movement tiwa ń bì, àwọn ò fẹ́ kí wọ́n kú. Ẹni tó bá kàn, ẹni tó bá ṣẹ̀ sí lọ́wọ́, tó bá yẹ pé ìdájọ́ ikú náà ni, no problem, but kì í ṣe aim tiwa nìyẹn. Aim tiwa ń bí ni wípé gbogbo àwọn tó jẹ́ kàńdá nínú ẹ̀wà orílẹ̀-èdè wa, àwa máa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, torí tí a bá yọ wọ́n, wọ́n máa later ṣàgbákò fún wa lọ́jọ́ iwájú. Wọ́n máa ṣà ó lè má kàn wá. Mo lè má rí irú Wùmí yẹn, mo lè má bá irú generation Wùmí tàbí generation Àdúrà pàdé, but ó likely kí àwọn lineage tèmi bá wọn pàdé. Do you understand? So for them, fún ara wọn, àwọn fúnra wọn, wọ́n nílò kí ni mo fẹ́ pè, correction. Yes, àwọn tí kinní yẹn ṣẹlẹ̀ sí, wọ́n nílò correction because why? Wọ́n ti wà damaged already, and bí wọ́n ṣe wà damage yẹn, ó likely kí wọ́n máa damage other people lọ. So torí ẹ̀ làwa ṣe fẹ́ curb ẹ̀ pé okay, ẹ̀yin fúnra yín gangan, you need rehabilitation, nítorí pé ó tiẹ̀ ṣẹlẹ̀ lójú, torí pé tiẹ̀ fojú rí ẹ̀jẹ̀, nítorí pé life yín gan ò wá lè kò wá remain bó ṣe yẹ kó remain, táwa dẹ̀ mọ̀, torí ò lè pààyàn sí àbí kán pààyàn lójú ẹ̀ kó wá expect pé bó ṣe fẹ́ máa wò ló ṣe fẹ́ máa wò lọ. It's not possible. Do you understand, sir? So if we understand the stages of human life, kò ń ṣe pé àkàndédé máa ń pariwo pé we want justice, we want people to take responsibility. If you take note, téèyàn bá ṣẹ̀yìn, tẹ́ni ẹ bá jáde pé, "I'm sorry, the man, ẹ má bínú, mo ṣàṣìṣe ni," ṣe mọ̀ pé ó likely kẹ́ forgive ẹni yẹn? Tẹ́ bá dẹ̀ forgive ẹni yẹn, ó likely kó tán nínú yín. Gradually ó máa tán lọ ni. Do you understand? That is human beings, because human beings evolve. Àwọn tá à ń sọ yìí náà tún wá lè change. Kò ń ṣe pé bóyá a ti condemn wọn, but a kàn mọ̀ wípé tán bá take responsibility, it will give us closure, it will relieve us as citizens. Thank you.
Ṣé question tó máa ṣe ó ṣe manage ṣánsà tó fún yín ṣe manage?
Not really. Ó dà pé wọ́n get question mi dáadáa. My question is, maybe I need to expatiate a little bit. Every one of us wants justice. Justice yẹn gan ló máa give peace to every one of us. Tó rà tí wà lórí kíní òtítọ́ dúró mẹ́ta. But the thing is, when you look, I was not specific lórí pé lágbájá báyìí ni wọ́n fún ní presidential pardon. But when you look at the incident surrounding the death of Mohbad, Ẹ rí i pé the drug cabal are deeply involved. Títí lọkàn wọn Ìyábọ̀ Òjó, ọmọ Pọ̀lú and everything kan Sanwó-Olú, you will see deeply pé the drug cabal are deeply involved. When you look at the type of pardon, the percentage of the drug cabal that were given pardon in that justice, and you look at the case of that lady you are mentioning again, are we so sure that we can get justice in that country for Mohbad?
The man, there can be presidential pardon without you first taking accountability. The woman took the government, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n rán lọ sẹ́wọ̀n. Ìgbà tó dẹ́wọ̀n, ó ti lo ọjọ́ péréte àbí ọdún ọdún díẹ̀ lẹ́wọ̀n ló tó ẹ̀ṣẹ̀ wá. Kì í ṣe pé Tinubu á wá sọ pé mo fún Àdúrà ní presidential pardon. For what? He has not taken accountability. It's not like pé ó máa sọ pé Wùmí àfúnyín pé kẹ́ máa bá ti yín lọ. That is the reason why tí gbogbo wa fi ń pariwo pé we just want them to take accountability first. Any other thing can come up. If they, like I said, mi ò ní evidence. Tí wọn ò bá mọ anything nípa nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àwọn 15 tó wà nílé máa jáde láyọ̀ àtà, including Ìyábọ̀ Òjó. It is not a do or die affair. The reason why all of us are here is because kò yé wa, kò clear sí wa. A dẹ̀ fẹ́ kó clear. A fẹ́ máa gbẹ́bí fáláre, a fẹ́ máa gbáre fẹ́lẹ́bi. You don't understand? So you must first take responsibility before anything pardon.
Okay, thank you.
Mr. Jima, can I ask you a question, sir?
Yes, ma'am.
Now, let's agree that our politicians are not doing right thing. Our government, they are not doing right thing. Does that mean that we have to stop pursuing justice?
Madam, I don't know whether you are here when I asked my first question. Mo ní nǹkan tó rú mi lójú pé I need help for it. It was a question, nǹkan tẹ́mi ò understand ni mo béèrè.
Ẹ wo gbogbo wa, ó náà lèmi ṣe fi wá tí mo fẹ́ tẹ̀ láti fẹ́ sọ fún
Nǹkan tẹ́mi ò understand ni mo béèrè. Mo dẹ̀ need the clarity about it. It's clarity that I it's not that I'm saying that this is what is going to happen.
The Ẹ má bínú, ẹ Ẹ listen, ẹ listen. Ohun tí mò ń tẹ̀ láti sọ ni pé my own answer to your question ni pé ká tiẹ̀ wá gbàgbọ́ pé lótìtọ́ the government, they are not doing the right thing. The government, wọ́n kàn fi ọ̀pọ̀ kàn ń lo, wọ́n fọwọ́ ọlá, wọ́n fi ń gbá wa lójú. My own ni pé a ní dákẹ́, a ní sinmi. Tá a bá lọ sínú Bíbélì, wọ́n ní ọba kan wà eléyìí tí ó ṣe pé kí ni tí ó bóyá kò lótìtọ́, kò ń gbọ́, kò sì, ṣùgbọ́n obìnrin yẹn ṣe kí ni, ó ń lọ, ó ń bọ̀, ó pariwo, ó ní, "Gba ẹ̀san mi lára ọ̀tá mi." Mo ní kó gba ẹ̀san mi. Ó ní ọgọba náà, ó ní ọba burúkú ni. Wọ́n ní ọba gẹ́gẹ́ bí ká fi ṣe example bí Nigerian government ṣe wà, ká regard wọn gẹ́gẹ́ bí ọba burúkú, ká regard wọn gẹ́gẹ́ bí ọba ìkà. Bíbélì wa ń sọ fún wa, ó ní obìnrin náà ṣe kí ni, ó ní ní ojoojúmọ́ ó ló ń lọ wá ń pariwo, ó ń sọ pé kí ni, a ní kó gba ẹ̀san mi lára ọ̀tá mi, gba ẹ̀san mi lára ọ̀tá mi. Nígbà Bíbélì, nígbà tí kò ní ìsinmi, ó ṣe kí ni, ó gba ẹ̀san. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a ò ní dákẹ́, a ò ní sinmi, a ò ní sùn ní Nàìjíríà. Nigeria must be great. Nigeria must be good. We must get justice ní ayé tí ní ojú tí àwa yìí o tó bá gbàgbọ́ o. Àwa ò ní sinmi. A ní tìtorí wípé wọ́n ń da ìbò nù, a ò ní dìbò. A ò ní tìtorí wípé wọ́n ń ṣe wọ́n fún wa nídàájọ́ òdodo, a ò ní béèrè ìdájọ́. A ò ní dákẹ́, a ò ní sinmi. So we have to be, gbogbo wa, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ohun tó máa jáde lẹ́nu wa pé justice is what we want and justice we must get. Let's all come together. Ogbo in all our capacity, let's seek for the justice and we shall get it. Thank you.
Thank you very much.
Leo.
Sir, ẹ káàsán, sir. The commenters and all the panelists, good afternoon. Happy Wednesday. Mr. Jamat, I came up